Olè orúkọ.
Question tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ wọn ni wípé jẹ́ àgbọ̀ accountability owó òmìnira yẹn gan. Èló ló wọlé sínú òmìnira account? Èló ni wọ́n fún Sunday Igboho? Olókù, kí ni wọ́n fi ṣe? Ǹjẹ́ ó ti níjọ́ tí kankan nínú wọn àti Black Goat, ǹjẹ́ ó ti níjọ́ tí wọ́n tiẹ̀ ti, because ṣe báyà nǹkan tí a ṣe sọ pé bàbá Akíntóyè àti Sunday Igboho, gbogbo nǹkan tá a ṣe sọ pé wọ́n rí pé wọ́n ṣàìdá fún wa nìyẹn náà. Kò sí accountability. Màmá Àjàkáyé
Pẹ̀lú eléyìí tó ṣe yìí, wọ́n sọ pé
màmá Àjàkáyé ó béèrè.
Mummy bẹ̀jẹ̀ ní sùn. Pẹ̀lú irọ́ tí olórí burúkú mọ̀mọ́ wọn túbà ìtú sọ yìí, ó ti fi hàn gan pé á jẹ́ wípé irọ́ ló pa mọ́ Sunday Kútọ́nù, pé Sunday Kútọ́nù ó gbé owó òmìnira já. Torí kò sẹ́ni tí ò pọ̀ lè mọ́, ó parọ́ mọ́ Mr. Akíntóyè, ó parọ́ mọ́ Sunday Kútọ́nù. Òun gangan dẹ̀ ní ọ̀gánrán ọlọ́ṣà.
I'm telling you, ọlọ́ṣà ni woman yẹn. Ó ti di ọjọ́ mélòó, because mo fẹ́ rán mummy Àjàkáyé gan-an, táwọn kan bá ń gbọ́ program yìí, èmi gan fẹ́ challenge wọn, torí pé mo rántí ìgbà yẹn tán sọ pé àwọn tí tó ń bá Sunday Igboho ṣiṣẹ́ pé wọ́n ṣe account owó tí wọ́n gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí ìyá Onítìrí léèrè wípé gbogbo owó tó ti wọnú account òmìnira, a fẹ́ rí kí wọ́n gbé jáde, kí wọ́n gbé jáde. Èló ló wọlé? Èló ni wọ́n kó fún Sunday? Èló ló ṣẹ́kù? Kí ni wọ́n fowó tó kù ṣe? A fẹ́ mọ̀ ọ́, torí wọ́n ń jáde sí pé èèyàn kan ló lè, èèyàn kan ló lè. Wọ́n mọ̀ pé ìyá wọn gangan gan òun ló lórí olè, òun ìyá yẹn ló lórí olè. Àṣírí wọn dẹ̀ ti tú, kò sí nǹkan tó lè ṣe. Ìyẹn àwọn tí wọ́n tún wá sọ pé ó ṣe jẹ́ pé nísìnyí lè sọ̀rọ̀, olórí burúkú ni gbogbo wọn.
Ìyá ẹ̀, mo kí gbogbo wa o, mo kí wa kí wa, mo kí wa kí wa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Ìyè Dára Kòwé ni mò ń jẹ́, Ìyè Dára Kókókó. Mo fi àsìkò yìí kí bàbá wa Professor Banji Akíntóyè pé ẹ kú oríire o. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí bàbá wa Chief Sunday Adéyẹmọ pé ẹ kú oríire bákan náà. Oríire yìí á bá wa kalẹ̀ o. Ṣe rí gbogbo ọmọ Yorùbá Nation, nǹkan kíkan tó ní kálukú bá mọ̀ ṣe, ìwàkíwà tó bá hùn lọ, tó bá hùn tó ní kálukú mọ̀ wò, ayé yìí òun ni ẹ̀san wà. Ilé ayé náà ni gbogbo ẹ̀ mọ̀. Tó bá ti wá jẹ́ tilé ayé, tọ̀run náà sì ń dúró díẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé lójú ayé mi àti lójú ayé bàbá Akíntóyè àti tìgbò láàyè yìí, òun náà ni àṣírí padà tú. Ohun ṣó ti gbádùn, ṣó máa gbádùn. Mo nínú ọláràmọ́ òun lẹ́ ń gbọ́ yẹn, òun náà ló tún fẹnu ẹ̀ sọ. Ah, Ọlọ́run títóbi rẹ o. Wọ́n ní bí rọ́bà lọ fógún ọdún, irin fàájì ọjọ́ kan òun ní fóòtọ́. Ẹ wo gbogbo èpèdè, ẹ wo gbogbo wàhálà tí wọ́n dá sílẹ̀ láti last year kí a tó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn síta, ká tó bẹ̀rẹ̀ sí ní gbé voice note wọn síta, ká ẹ lè mọ irú ìṣẹ̀dá tí wọ́n jẹ́. Ṣé ẹ ti wá ń gbọ́ nísìn? Ìgbà tí ẹ tún ń gbé voice note jáde náà, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ sọ pé irọ́ ni, wọn ò ní content mọ́ ní àwọn ló kù. Ẹ ju content lọ, kí la content wo ló tún wá? Torí bàbá tú àṣírí yín síta, tí àṣírí tí Onítìrí sì ń bọ́ síta, ẹ dúpẹ́ tó ń bọ́ síta tó ń jánu fún yín, ẹ yìí máa larí mọ́ náà ni. Ṣèbí ṣó máa gbádùn yìí, òun náà ló ń pariwo la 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 ní last year. Ó lè ní gbòó, ó lè ní bàbá Akíntóyè. As a matter of fact, ṣó máa gbádùn yìí, òun ló sọ bàbá Akíntóyè ní bàbá Akíntóyè, òun ló sọ bàbá wa ṣe Sunday Igboho, òun ló sọ di Sunday Kútọ̀nù. Nítorí Dúpẹ́ máa ń lọ sórí show ẹ̀ tó yóò máa ń rí views, ó ya wèrè straight ni, ó sinwin wọgbó straight ni, ó ń tiná bọ ayé anybody ni, kò rán anybody. Ìwọ̀nba ni kó máa gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ mọ́, má máa gbẹ́ jìn jù. Idiot yìí ò mọ̀ wípé àlọ́ bá lọ, àbọ̀ ń padà bọ̀. Ìbá jẹ́ wípé ó mọ̀ wípé ní ọjọ́kọjọ́ kan, situation kan tún lè ṣẹlẹ̀, èyí tó dé báyìí ó lè dé bá òun, ibo ló fẹ́ fojú sí? Wàá ṣe mọ níwọ̀nba. But nígbà tí gẹ́ẹ̀ yìí ń ṣe ṣó máa gbádùn tó ń ṣe ní last year, kò ever rò wípé ó máa padà lẹ́yìn fóun.
Torí gbogbo àṣírí tó wá ń tú ìbáyìí sìn ọ̀ọ́, tó bá jẹ́ pé Dúpẹ́ ṣe lọ sórí show ẹ̀ ni, ó yìí máa sọ fún ìwọ àtèmi àti everybody ìyẹn, ẹ̀yin tẹ́ ẹ lárí mọ́, á sì máa jẹ́ kó yé eyín sẹ́ wípé Dúpẹ́ is the original. Má fọ́ anything tí àṣírí tí eléyìí tí ẹ̀ṣọ́ ti gbádùn tó bá confirm, confirmation ni. Gbogbo nǹkan tó ń sọ nísìn, gbogbo ẹ̀ láti sọ pátápátá. Ó wá ṣẹ̀ṣẹ̀ ń confirm pé yes, gbogbo nǹkan tá a gbé jáde, tá a gbé nínú group wọn, gbogbo information tá a ti jáde, òtítọ́ pọ́nbélé ni, kò sí àṣàdànù ń bẹ̀. Òun ni nǹkan tó ń ṣe lọ́wọ́. Confirmation lọ́lọ́run gbà hàn ṣe, torí pé ẹnu ẹ̀yẹn náà ló fi sọ wípé ló fi pa irọ́ yẹn mọ́ everybody. Ẹnu ẹ̀yẹn náà lọ́lọ́run tó padà lò láti máa confirm òtítọ́. Kí ló tún wá kù? Èmi la ò ní yọ̀ sí. Ẹ tiẹ̀ wá dúró náà, gbogbo yín tẹ́ ẹ̀ dúró, tẹ́ ẹ̀ rárá fi balẹ̀, tẹ́ ẹ̀ láròjinlẹ̀ pé à tó bá tiẹ̀ láwọn bàbá yìí àti àwọn bàbá wọ̀nyí pé wọ́n kówó jẹ, ǹjẹ́ wọ́n tilẹ̀ ṣe nǹkan kan? Ǹjẹ́ a tilẹ̀ fojú rí? Ǹjẹ́ a tiẹ̀ rí pàtì ẹ̀? Èèyàn tó ti wá dé, Dúpẹ́ tó ti dé láti last year títí di bá ṣe sọ̀rọ̀ yìí, àní ẹ̀yin media, ẹ bọ́ síta kẹ́ sọ ẹyọkọ ẹyọkọ, ẹ ní nǹkan ẹyọkan báyìí tí Dúpẹ́ ti ṣe láṣeyọrí tó fi gba burúkú owó tó ń gbà. Ẹ wá bà nǹkan jẹ́, ẹ parọ́, ẹ sọ tòkè mọ́lẹ̀, ẹ da gbogbo nǹkan rú nítorí wípé o fẹ́ máa rí views, o ò sì ro ọjọ́ ọ̀la. Ní ìgbà tí Ìgbòho àti bàbá Akíntóyè tán fàyàrọ́ gbogbo wàhálà yẹn, inú ayé ni ṣé ó máa gbádùn? Inú ayé yìí ló wà o. Ó ní bàbá o, ó lọ́kọ o, ó láwọn ọmọ ọkùnrin o. Ẹjọ́, torí Ọlọ́run, kò rí kọ̀kọ̀ tì síta. Òun gan fúnra lára ẹ̀ tó tún wá fi orúkọ Ìgbòho gbowó, tó fi ta cap, shirt, everything fún mega rally. Ìjọ wo lẹ rí níbi mega rally? Ǹjẹ́ o lè tọ́ka sí ìka ẹyọ kan tí ṣó máa gbádùn tó ti contribute positively sínú movement yìí just the same way Dúpẹ́? Àjàkálẹ̀ àrùn òfò Lawrence, how market quench bí àfìgbà táyé yín jóná pó, ayé yín bàjẹ́ là. Àṣé gbogbo everything yín irọ́ náà ni. Wọ́n tún ní ibi táyé Dúpẹ́ bàjẹ́ dé àtọ̀bùtúkẹ́, gbogbo ìwé, gbogbo lẹ́tà, lẹ́tà àgbáyé àti gba lẹ́tà lágbàáyé, United Nations letter. Ṣe bí mo sọ fún yín, kò sí nǹkan kan, Dúpẹ́ ò ní nǹkan kan. Ẹni dára ti gbára jù, ó ti lè sára jù, ó ti lè ṣe kinní kan jù, dára ló ń dàrú. Ẹ ṣáà fi sílẹ̀, ẹ jẹ́ ó máa parọ́ yẹn fún wa. Àwọn market, mama wẹ́ àti bàbá wẹ́ láyé ní Canada, irọ́ yẹn ń dùn mọ́ yín. Tẹ́ bá ń gbóhùn ìyá kan tó máa ń sọ irọ́ yìí dùn mọ́ wa, ìyá wa, ìyàwó ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Canada náà wà tọkọ wọn, wọ́n ti náà bọ Yorùbá Nation straight ni. Mi ìrírú wọn rí, wọ́n pọ̀ bàjẹ́, àtàwọn kan tó kúrò ní group mi. Ẹ̀yin Deborah of your time, how market, Deborah yín padà disappoint yín. Èyà mi mọ̀ pé ń wá Deborah kiri, ẹ jẹ́ bímọ bọ́jọ́ ọmọ yín kẹsọ́ ní Deborah. Tí ìyá Deborah bá ń jẹ yín, family yín. Quench bí Rónkẹ́ kò lọ títí, how market, wọ́n ní gbogbo èpè tẹ́ iṣẹ́ jọ lórí ṣòṣó máa gbádùn ẹ̀ tó wá padà lọ sunkún, ẹkún gbọ́n ẹ ò lè mú mọ́ra, ó sunkún, ó ṣẹ̀sín. Gbogbo yín pátápátá lẹ̀ ń dá ìpèjọ fún gbogbo wa, tẹ́ ń dá ìpèjọ fún bàbá Akíntóyè, tẹ́ ń dá ìpèjọ fún Ìgbòho lórí nǹkan tí wọ́n ò ṣe. Ẹni wọ́n dáwó, ṣé wọ́n kówó yín jẹ ni? Ó pẹ́ títí ẹni omíyalé lọ sọ káàkiri. Tẹ́ ẹ bá rí ilé tí Ìgbòho ń kọ́, shopping complex kan ní Òṣogbo, ẹ̀kíní kan, bakery kan níbì kan, ìyẹn omíyalé ló ń sọ gbogbo information orí burúkú yẹn. Ó bẹ̀rẹ̀ sí náà parọ́ kiri torí pé ó fẹ́ tẹ̀lé aṣáájú, ó fẹ́ lọ campaign kó lè wà justify, kán lè sọ wípé ah, òtítọ́ ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ ọmọkùnrin yẹn. Awí rádaràda, wíwòfò, ó bọ́ síta, oníṣẹ́ olórí gidi ní Ìgbòho, oní ẹ̀kọ́ wo gbogbo yín tẹ̀ ń tẹ̀lé, tó bá jẹ́ pé ó nice sí yín, kí ló dé tí gbogbo yín sálẹ̀ lẹ́yìn ẹ̀? Of course, nígbà tó jó lè ní yín, ṣebí gbà tí gbogbo wa ta wà lábúrò tá a fowó ránṣẹ́ sí yín mọ́ láyé yín bàjẹ́. Omíyalé bẹ̀rẹ̀ láti bí òun mu gàrí, ebi ti fẹ́ yí òun fún lẹ́yìn tó jẹ́ wípé owó Yorùbá Nation ló fi já bag of rice, ẹ̀wà, everything tó jẹ́ òbítíbitì ẹ̀ sí nínú ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ lóṣogbo tó ń tà. Àwa máa mu gàrí lórí show, ẹ̀fọ́ òun lówó kóun jẹun, ebi ń pa òun, ẹ̀fọ́ òun lówó data. Ẹ̀yìn dìdìrín, ẹ̀ máa fowó ránṣẹ́ sí. Ìgbà tí everybody wá gbọ́n mọ́ yín lọ́wọ́, ìgbà yẹn lẹ ya wèrè.
Ẹ sá lọ sọ́dọ̀ APC, ṣe bẹ́ẹ̀ gbowó àbọ̀fẹ́ ní gbogbo nǹkan tẹ́ ṣe. Ó dẹ̀ ti tán sí. Èmi kò wá ń bi gbogbo yín ni pé how market yín pátálá, gbogbo òtúkùtù tó tú tó mí yalé sọ fún ẹ àti gbogbo orí burúkú tó ń ṣe táwọn Sunday arọ, àwọn jámbélé, gbogbo wọn tó kó fún ẹ, tó ń galivanti, tó ń nà wọ́n ní last year, how market ẹ o. Èpè ń forí burúkú jà. Èèyàn tó bá ń ṣe nǹkan tí ò dá láyé, táráyé ò bá mọ̀, tó ń ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀, àṣepè fún. Bẹ́ẹ̀ dẹ̀ ni bó o bá ń ṣe rere láyé, bí àwọn ènìyàn bá ń ṣépè fún ẹ, tó ń gbé ẹ ṣépè, iṣẹ́ ọwọ́ ẹ̀ á ṣàdúrà fún ẹ. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ má fọ́ pẹ̀lú nǹkan tí ṣó ti gbádùn tó ń sọ o. Ọ̀run ló ń lo ẹnu ẹ ò ṣẹ̀mọ́ pé dìyẹ tán lẹ́dìyẹ tó bá da fánù ó náà fi kò ẹ òun ló ṣe jẹ́ wípé òun gan lọ́lọ́run tó wá mú gangan, ó mú ní pápá. Bẹ́ẹ̀ ni ó fún lọ́fun, ẹ̀mí àwọn wòlíì fún lọ́fun. Àní ó máa kà kò mọ̀, kò mọ̀, ó máa kà ní gbogbo nǹkan tó wà yìí dín tó kù, ó á sọ síta. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ń Ọlọ́run ti gba tẹnu many many people sọ síta ipe irọ́ lẹ̀ pátá, ẹni irọ́ tẹni àwa sòótọ́, ẹni irọ́ là ń pa. Ìwọ ló má ẹnu yẹn, ìwọ ló máa padà lọ confirm fún gbogbo àgbáyé pé yes, it is true. Tí ó bá wá rí bẹ́ẹ̀, wàá bọ́ síta wá sọ wípé irọ́ ni Dúpẹ́ pamọ́ Sunday Adéyẹmọ ipò gbowó, irọ́ ni Dúpẹ́ pamọ́ bàbá Akíntóyè pò kówó jẹ. Ṣó tán? Gbogbo ẹ̀yin ọ̀kan lẹ́rán, gbogbo yín tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ, tẹ́ ń wíwíkúwí lórí social media, ó lè ní owó ló ń wá, orúkọ ni how market. Gbogbo yín ẹ ti ṣe sílẹ̀, àṣesílẹ̀ làbọ̀ wá bá bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́nú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn yín lẹ́sẹ̀, tẹ́ ẹ rọrí mọ́ is what I don't understand. Torí orí àtayín gan ni kò tí ì yá, ẹ ò ní ṣerú ẹ̀ mọ́. Alẹ́ má ti bàjẹ́ bọ́lẹ̀. Yorùbá nation has come to stay. Ìpọ̀rípọ̀ gbálákú bàbá politician ò lè stop Yorùbá nation. Àwa wí tẹ́ ní Yorùbá nation ti kú. Mo ní ẹjú wo olórí ẹ̀ fún mi ibi tẹ́ ẹ sí sí ìjọ wo ló kú, ẹ̀yin wo lẹ sín? Tí ò bá ti wá rí bẹ́ẹ̀, ẹ kórí burúkú lọ. Yorùbá nation ò lè kú láéláé, kó lè kú. Àbẹ́yìn ò ráyé ni ẹ̀yin èèyàn mi. Ṣé ó máa gbẹ́dùn wá ń confirm sí i pé irọ́ ni Dúpẹ́ Onídọ̀tí pamọ́ bàbá Akíntóyè pò ń kówó jẹ, irọ́ ni Dúpẹ́ pamọ́ ṣe Sunday Adéyẹmọ ipò kówó jẹ, àti wípé owó òmìnira gbogbo ẹ̀ ni mo ṣàlàyé fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ò rárá fi balẹ̀ torí pé ìwà ọ̀tẹ̀ ló wà nínú yín. Nínú inú ẹbí tí ọ̀pọ̀lọpọ̀ ti wá, ọ̀tẹ̀ lẹ máa ń ṣe. Gbogbo ibi tẹ́ ẹ bá ti dé, ọ̀tẹ̀ tẹ́ máa ń wá kiri nìyẹn. Tẹ́ ẹ bá rí, ara yín ò ń balẹ̀. Ìgbà tẹ́ dẹ̀ ti wá tẹ́ ọ̀tẹ̀ lẹ́ṣẹ̀, tẹ́ ti wá tẹ́ tẹ́ tí tẹ́ sẹ̀ sísìn, ṣára yín dẹ̀ ti balẹ̀. Yọ́n máa lè nírọ́. Ṣe ti wá rí pé gbogbo èpè tẹ́ ń gbé everybody wáṣẹ́ kò kúrò láàrin yín? Èpè yín ti padà wá kọjú sí yín báyìí, ó ti wá ń já yín. Tí ò bá wá rí bẹ́ẹ̀, ẹ máa sunkún owó kiri. Gbogbo ẹnikẹ́ni nínú yín tẹ́ bá sọ wípé ẹ fún Ìgbòho lówó, ẹ lọ gbà lọ́wọ́ Dúpẹ́, ẹ lọ gbà lọ́wọ́ Dúpẹ́. Lẹ́yìn story, story o story, ó kúkú ti ní ẹ sọ pé story òun máa ń dùn mọ́ yín, so ó bá yín fi abá yín tọ́kì níyẹn lá dáadáa. Ẹ rántí ìgbà yẹn tí mo máa sọ fún yín pé ẹ má lọ listen sí ohun ẹ̀, àfàìgbọ́ ní wèrè ní má listen, kò ṣojú lásán ló fi ń sọ̀rọ̀. Ìyẹn tún ó deliver a lot of people. Ṣe bóun lẹ́ ń gbọ́ tí ṣó máa gbádùn wá sọ yìí pé ó ń sọ wípé inú yín máa ń dùn tóun bá ti ń fún yín story, pé ọkàn yín máa ń balẹ̀. So ó yá tẹ̀sán mọ́ story. Ìgbà tó jẹ́ pé irọ́ yẹn lẹ wálé ayé wá gbà, ẹ wá gbọ́, ẹ wo ibi tá a bára wa dé torí ọ̀tẹ̀, torí àbòsí. Florence Àjàkálẹ̀ àrùn, Queen B, Ayọ̀ Brown, Rónkẹ́ kò lọ títí torí ṣó ti gbádùn ibà ẹ̀, àmọ́ ni kò sí lára ẹran. Ó kàn ń wá gbogbo ọ̀nà láti belong sí Yorùbá nation ni. Ó ò sí lára wa, you are not part of us. Mo nínú Ọláràmọ́n, you are not part of the movement. Ó ò sí lára wa, on your own ló wà. Àwọn òmìnira 2022 olórí ibú wọ́n ti tì ẹ́ dànù. Ìwọ ti yọ fúnra lára ìyọra ẹ̀ ayé ẹ kó o láyè tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun wá ọ̀nà láti jókòó ni pé kó rí àyè, kò wá sí kankan. Everywhere ti dí pípípí mọ́ ẹ. Máa dá wà bẹ́yẹn, ó máa dá wà ní ìkan tí ò wáyé ẹ. Mo nínú ọlájẹ́ sọ fún ẹ o, ìwọ nìkan ló dá wà, ìwọ nìkan ló ń ṣe ṣó báyìí. Ó ìrí lójú tiẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn wèrè tẹjọ kóra yín papọ̀ yẹn, tẹjọ máa ń ṣe ṣó yẹn, ẹ̀yìn ó léèyàn àbí ó léèyàn ṣó máa gbádùn. Ìwọ nìkan ló wọ̀, ó ti dá wà already. Ṣe rá àwọn ẹ̀jẹ̀ lílé àkọ́ àtàwọn ilé tó wí rádaràda lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, Ok, o sì ń wò pé wọ́n dúró tì ẹ́. Àwọn eléyìí má ti gbọ́rọ̀ gbẹ̀yìn ẹ̀. O ò mọ bó ṣe ń lọ ni. Ṣe ń já ẹ sí? Àwọn eléyìí ti gbọ́rọ̀ gbẹ̀yìn ẹ̀, ò mọ̀ wọ́n. Ikọ̀ tó ṣe fáwọn èèyàn wá ṣe fún ẹ padà. Ọjọ́ kan ló máa ká lójú ẹ wà. Ó ní rẹ́ anybody gbẹ́ láǹfẹ́wé. Wọ́n á fọ́dàgbé àti jẹ́ lílé àti everybody igbó. Wọ́n á dẹ̀yìn lẹ́yìn ẹ̀, wàá lè mọ̀. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ìwọ nìkan, you are the only one standing. Ìgbà yẹn gangan ni iṣẹ́ ìṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀. Wàá lófẹ̀ẹ́ tó bẹ́ẹ̀, wàá kú, wàá jí fúnra ẹ̀, wàá tún kú again, wàá wọ kómà. Ṣé òyìn ń lé òyìn ń lé ṣán tẹ́lẹ̀ ń lé gẹ́gẹ́gẹ́gẹ́ kẹtí kẹtẹ́ lè tẹ́ fún mi tẹ́lẹ̀ mẹ́fẹ̀ẹ́ mi kẹtí tẹ́ ṣé ọmọ yìí pé ìwọ lòkè ńlá arógun má ti dì, ìwọ lè jí tó pọta bí kò yíge òjò tó pòkè bí kò yẹ̀gẹ̀rẹ̀ ní kọ́kọ́ ṣe ní ìṣẹ̀lẹ̀ sí ẹ. O mọ̀ ẹgbẹ́ ìjẹ̀ ò flow lára tiẹ̀, o mí sínú, o mí síta, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní òṣèdọ́dẹ̀ ọ̀dẹ̀ òpònú adóríṣu àmàlẹ́nu gbogbogbogbo kẹtíkẹtẹ́ lè jẹ́ fún mi. Mi ò mọ̀ bí yẹ̀yẹ̀ kan tẹ̀yẹ̀ tí mi ò mọ̀ bí ìwọ táyé ẹ̀ ti jóná tó ti fẹ́ kú dànù behind the closed door. Àti Dúpẹ́ náà, Dúpẹ́ náà, irúkirú ọbẹ̀ wọ méjèèjì. Dúpẹ́ náà bọ́ síta, ṣé òrè pẹ̀lẹ́ fún mi dáàni a lè ṣe nǹkan kan fún mi, ìwọ ọkẹrẹ ó ṣe kinní kan. Dúpẹ́ níwọ̀ tó lè sùn tó lójú oorun, tẹ́mi ẹ̀ ti kó sókè, táyé ẹ̀ ti jóná gan ni. Jẹ́ kí Yorùbá Nation gbá ẹmu, wàá mọ̀ kórí àtàyà ẹ̀ bọ̀. Àti wípé àwọn tó ń wá àdírẹ́sì ẹ̀, tó bá wá àdírẹ́sì ẹ̀, kí ló kàn mí? Kí ló fẹ́ fi ẹ́ ṣe? Orí social media láti máa fẹ́ ló bá yé ìyá ẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, títí láéláé àwọn ọmọ ẹ̀ á jẹ pààrà ìyà nílẹ̀ Yorùbá. Wà lóòfẹ́ tó bẹ̀ èèyàn máa. Nígbà tí mò ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn mi nípa owó òmìnira, the first òmìnira account tí wọ́n parọ́, tí olórí burúkú mu nínú ọlá yìí tó ń parọ́ mọ́ everybody, bàbá ẹ Ìgbòho ló kó jẹ́, Ìgbòho ló ṣe gbẹ́, Ìgbòho ló ṣàwò. The first $30,000 tó wà nínú àkáǹtì yẹn, àwọ̀ ara wa la task ara wa káàkiri káàkiri, àwọn group, individual lóníkálùkù, ẹni tẹ́rẹ̀ èjì tẹ́rẹ̀ òun ló kóra wọn jọ tó di $30,000 tó kó sínú àkáǹtì yẹn. Ìgbà tí wọ́n wá, àwọn èèyàn wá ń rí náà rí pé àwọn èèyàn ń dáwó síbẹ̀, lọ́sẹ̀ wà ń dáwó, owó tán dá síbẹ̀ kò wọ $100,000. Tẹ̀fẹ́ kú, owó tán dá sínú first òmìnira àkáǹtì tí gbogbo yín sọ pé wọ́n kó jẹ kò $100,000. Ṣé kò ju, ṣé owó tí mo nínú ọlá tó gbà nínú movement yìí, ṣé $100,000 ni? Àbẹ́yìn ògbó òbítíbitì owó kò tí ì ṣe ọ̀dọ̀ àwọn Dúpẹ́ o, kò ṣe ti Dúpẹ́ o. Ẹ ṣáà ti gbọ́ nípa ti Dúpẹ́ ti $1 million tó ti fẹ́ pé. Ṣé ẹ mọ òbítíbitì owó tí mo nínú ọlá tó fi Yorùbá Nation tó gbà, yálà nígbà tí mega rally àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣé kò ju $100,000? Ṣùgbọ́n gbogbo wọn wá sunkún, Ìgbòho kówó jẹ, Ìgbòho ṣe kinní kan. Sísì wọn ò sí ń bẹ́ o. Àwa tá a dáwó gan, a pariwo, a sọ̀rọ̀. Èmi sì mọ nǹkan tó ń fowó ṣe bọ. Gbogbo nǹkan kọ́ lèèyàn sọ ń ta, gbogbo aṣọ kọ́ lèèyàn sá lóòrùn. Nǹkan tá a fowó yẹn ṣe náà fẹ́ ká wá pariwo síta kí ìjọba, kí àwọn èèyàn lè ah iyì kò yé yín. Olórí burúkú ni wọ́n. Gbogbo nǹkan tó ń sọ pé irọ́ ni Ìgbòho ń ṣe, wọ́n mọ̀ pé ó ń ṣe o. Gbogbo ẹ̀ ní Dúpẹ́ ti wá gbogbo owó tó lọ ń wá kiri. Kò síye tí Dúpẹ́ ọ̀nà tó fowó rí ọ, kò síye tí ó ná burúkú owó spiritual ó lọ bẹ̀rẹ̀bẹ̀. Ah ah.
Ti tèmi kì í ṣàkọ́kọ́ sórí owó ó ti ó parọ́ olè, ó parọ́ olè mọ́ Sunday Kútọ́nù, òun ló gbé owó òmìnira olóògbéjá àbí òkè. Ó parọ́ olè mọ́ Bánjí, Mr Bánjí Akíntóyè, ó ní olè náà lòun náà àbí òkè. Èmi náà ń kọ́, ó tún parọ́ olè mọ́ èmi náà.
Kò parọ́ olè mọ́, olè ní ẹ́, ó jalè, receipt ẹ pọ̀ bàjẹ́, wọ́n mú ẹ lọ́rùn ọwọ́ ni. Olè ní ẹ́, bàràwò bá ní ẹ́, ọmọ ìrankíran ò ní kọ̀rọ̀ rí ńlẹ̀ Yorùbá. Ayé ẹ̀ ti jóná, olè ní ẹ́ àti jẹ̀lẹ́lẹ̀. Ṣebí nítorí pé Dúpẹ́, ẹ̀yin èèyàn tẹ́ bá ń wo gẹ́ yìí tẹ́ ṣe kiri, ẹ tẹ́ kó ẹ tì í sí kànga, olóbùkún ni, wèrè ni. Tó bá jẹ́ wípé Dúpẹ́ sì ń lọ stream lórí show ẹ̀, ó yìí máa sọ fún yín wípé ìyá òun sì ni. Ó máa pariwo, "Adélé yẹn, Adélé ń bọ̀, ẹ má worry o, Adélé máa jáde o." Ayé máa ṣépè fún Ìgbòho àti bàbá Akíntóyè, kẹ́ lè mọ irú olórí burúkú tó jẹ́. Alẹ́ lè wà devilish. Ìmọ̀tara ẹni nìkan ti bá tiẹ̀ jẹ́. Kò sí nǹkan tó kàn bọ́ bá gba Yorùbá Nation. Kí ló kàn pẹ̀lú Ìgbòho àbí bàbá Akíntóyè? Kò sí nǹkan tó kàn wèrè yìí.
She doesn't care about anybody. Kó ṣáà ti jẹ́ tiẹ̀, kò kọ́ kí lè ṣú láìlà, kò kán ibi tó bá ti máa rí tó mọ̀ pé òun máa wà okay, òun ló wà after. Kò care nípa any movement or anybody. This girl is a mad girl.
Oyin ẹ̀yìn. Ó pín ìrìn àjò ẹ lóde yìí, ó gbé alára ló lè, ó gbé tàmẹ̀dù ló lè, ó gbé everybody ló lè. Ibi tí wàá ti wá gbé owó ẹ̀sẹ̀ tí wàá ti wá gbé já. Ẹ o, gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ fi ọ̀tẹ̀ ńlẹ̀. Gbogbo ẹ̀yin world media, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ dojú ibi owó yẹn, ẹ gbàgbé bẹ́ẹ̀ yín kọ́ lẹ dá. Ẹ̀yin world media, ẹ gbàgbé.
Olórí burúkú ni gẹ́ wọ́n ti ń bá mi ṣayé. Wèrè lójọ́, wèrè lójó, torí tó o bá jẹ́ pé ó ti mú ẹ tọ́pàyà ni. Ìwọ world media lẹ́nu ẹ, ó ti gbàgbé wàhálà media ni. Ṣé ó ti gbàgbé bó ṣe gbé ẹnìkankan wọn ṣépè? Ṣé ó ti gbàgbé bó ṣe korúkọ gbogbo wọn tó kó wọn láyà jẹ, tó yàgbẹ́ sí wọn lórí? Ṣé ó ti gbàgbé everything? Wá ń bí ọ̀bọ, ẹni tó yàgbẹ́ máa gbàgbé, ẹni tó débẹ̀ tó fọwọ́ kò lè gbàgbé tá fi jáde láyé. That is the issue. Ọ̀dẹ̀ ni ẹ́, dídìrín ni ẹ́. Ìwọ lè dárúkọ world media lẹ́nu ẹ, wàhálà media ló ń pè wọ́n. Irú èmi báyìí, àwa ni wàhálà media Germany. Ọmọ àlè, ọmọ àtìrò tó ra bàtà ẹsẹ̀ méjì ránṣẹ́ lọ fún ìyá ẹ̀ nílé, àbádẹ́gbà yín lóhùn báyìí, wèrè lẹ́ máa dì lórí social media. Ìyẹn ló kúkú ọmọ àlè, ọmọ ìrankíran tán bì.
Bó ṣe ṣẹlẹ̀ pé ẹ̀yin kọ́ lẹ dá, ọmọ Yorùbá ló dá. Ẹ fèsì owó yẹn, kò gbọdọ̀ gbé já. Owó yẹn ló fẹ́ gbé já, ẹ gbọdọ̀ jẹ́ gbé já. Àdírẹ́sì ẹ máa wá síta láìpẹ́, àgbéjáde.
Ẹ máa wo olóòórùn ọ̀dẹ̀. Ó lè pé kí èyí ò mọ bó ṣe bà nǹkan jẹ́ o. Kò rí ẹ mọ ṣé mọ̀ pé olórí burúkú èèyàn ní gẹ̀, kò realize gbogbo nǹkan tó bàjẹ́, gbogbo damages tó cause. Kò realize gbogbo nǹkan ìwà burúkú tó wù, kò realize ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá tún ìmáa lẹ́nu. Ta ló rò pé orí tiẹ̀ rò? Ta ló rò pé ó fẹ́? Anyway, ẹ má jẹ́ sọ bẹ́ẹ̀ torí pé Yorùbá like ọ̀tẹ̀ kan, ìṣẹ́jú kan ti pẹ́ jù fún wọn. Ebi nínú wàhálà yìí náà láti ráwọn nínú world media tó ti wá ń bẹ̀ lórí social media bẹ́ẹ̀. Èmi ò sí ń bẹ́ẹ̀ o, èmi ò ṣe gbá kan o, àwọn dìdìrìn. Ṣùgbọ́n lónìí, ọ̀tẹ̀ náà ń bá kiri. Ìgbà téèyàn bá ti wà tí ò dára ẹ̀ ní, tí ò gbára ẹ̀ gbọ́, báwo ló ṣe fẹ́ gbọmọ ẹnì kejì gbọ́? Àbòsí, ọ̀tẹ̀. Gbogbo yín tẹ̀ sá kíjokìjo kiri, tẹ̀ tẹnubọlẹ̀ lábẹ́ ṣó máa gbádùn ní last year, how market yín lẹ́nìí? Ṣé èpè tó ṣẹ́ fún yín ó ti wá pa yín? Aláìlámùmọ́ra po. Ẹjọ́ jàre, ẹ̀yin èèyàn mi, ẹjọ́, ta ni idiot yìí ránṣẹ́? Ta ló ń pè tó ní kó máa bọ̀ gbogbo Yorùbá Nation, kó má jẹ́ kí Dúpẹ́ gbé $1 million lọ? Ẹ bá mi sọ fún pé kí ló kan yé ìwọ àtẹ̀mí? Dúpẹ́ ìbá gbé $1 million lọ, kó gbé 100, kó gbé $200 million lọ, kí ló kan yé mi? Ṣé sísì mi wà ń bẹ̀ ni? Ẹjọ́, ṣé mo dáwó síbẹ̀? Ṣé ó kan ẹ̀yin? Ìwọ̀nba tí ìwọ àtẹ̀mí lè ṣe àti sọ láti last year náà pé wèrè ní wèrè ìwà wọn wọ̀nyí, má dáwó sómìnira, wọn á gbowó ẹja ẹ̀sìn nírọ́ ni. Gbogbo yín tẹ́ believe tẹ́ lóòótọ́ ni ẹ̀ ń jealous ẹ̀ ní original tó gbé dání lẹ́fẹ́ gbà, tẹ́ ẹ̀dẹ̀ lọ dáwó síbẹ̀, ẹ kú òfò, ẹ kú àdánù o. Lọ́tọ̀dọ̀ tèmi dára, èmi máa jẹ́ the last person tó máa bá yín pariwo kó lè kẹ kó má gbowó já. Kí ló ka yé mi? Owó mi ò sí bẹ́ẹ̀, owó àwọn èèyàn mi tèmi dẹ́ mọ̀ kò sí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ọ̀tẹ̀, ó ń pẹ́ kí Dúpẹ́ tó gbowó yín rá. Ẹjọ́, ta ni wèrè ń pariwo fún? Ìwọ àti ẹ̀tẹ́jọ́ tẹ́ẹ̀jọ́ pilẹ̀ tẹ́jọ́ ṣe tó o pariwo tó o wá sọ́nsìn yóò kí raise owó lórí platform, àbí dìdìrìn ní kẹ́ẹ̀ni o fẹ́ raise owó pa ni? Ṣé o ti gbàgbé gbogbo ìgbà tí wà ti Jẹ̀lílì máa ń jà wípé ẹ account number wo, jẹ́ kí pin lè tó tún máa sọ pé ẹ pin ẹ̀, oríṣi márùn-ún ni, ẹ pin ẹ, pin ẹ̀, ibo ló ti wá raise owó? Ọ̀dẹ̀, ẹjọ́ pèrò sọ́kọ̀ọ̀kan dáwó ni. My own little advice lórí $1 million tó ní Dúpẹ́ àtàwọn òbí tó kẹfẹ́ gbé jápa, ìwọ tó o bá ti dáwó síbẹ̀, tó o gbọ́, tó ló o believe ọ̀rọ̀ ẹnu Dúpẹ́, tó o dáwó síbẹ̀, ẹ jẹ́ tètè mú receipt tó fi dáwó kó send ẹ̀ sóbùtúkẹ àbí àjàkálẹ̀ àrùn òfò Lawrence, àbí torí ò lè ẹ lè rí Dúpẹ́, dìdìrìn níyìn, àbí Ayọ̀ Brown, ẹ lè rí yẹn gan, àbí Quench bí ìjàre Ẹ lè send ẹ̀ sí Ìjìnlẹ̀, ìyẹn tí ẹ̀ máa ń gbórí jáde, ó máa ń ṣe show àti wálé rádaràda. Ẹ lè send ẹ̀ sí wọn pé ẹ fẹ́ gbowó yín padà. Ẹ send receipt tẹ́ fi sanwó, iye tẹ́ fi san. Ẹ dẹ̀ send account number tí wọ́n máa dá owó yẹn padà. Tell them you need your money back. Èyí tí ò bá ti wo, tẹ́ bá ti wá ṣe bẹ́ẹ̀, tẹ́ fi account ránṣẹ́, tẹ́ mú gbogbo details tó wà confirmed pé lóòótọ́ lẹ san iye amount yẹn, tí wọn ò bá wá dá sí yín, àbọ̀ block yín, ẹ wá lè pé gbàjarè síta ká bá yín dá sí bọ̀. Ṣùgbọ́n wípé mi á wá pariwo níta kí Dúpẹ́ má gbé $1 million láyé, ó pẹ́ kó tó gbèjà àbó lórí burúkú jọ ní gbogbo yín ni. Ìwọ tó bá nídìí owó ọjọ́, tètè lọ máa gbà á. Ó sì ní àyè sì wà fún ẹ, wọ́n fúnra wọn ní 3 to 4 months. Láàárín 3 to 4 months láti sí lọ, ọjọ́ tètè lọ máa béèrè owó ẹ látọ̀dọ̀ Ìjìnlẹ̀. Tí Ìjìnlẹ̀ bá ti ṣe ṣòkò pé wọlé, ó fẹ́ gba owó ẹ, mú details jáde. You need your money. Wọ́n bí ìyá aláìyá wọn dá kí wọ́n má dá owó ẹ padà fún ẹ. Wọ́n dá owó ẹ padà fún ẹ mọ́nà. Kò sádélé kankan bì kan ọ̀dẹ̀lẹ́jọ́ àti wípé situation tó wà lẹ̀, ṣebí gbogbo yín lẹ ti gbọ́ lára àwọn tó ń lọ hijack àtàwọn tí Dúpẹ́ kó jáde. Ikán ti ṣaláìsí, ó sì mọ̀ pé ìyàwó òun lóyún nú, èdì ló di ẹ̀fún ló fún wa lẹ́wọ̀ lè bọ́ lọ́run lé. Ikú òfò ló kú. Ẹlẹ́dàá ọmọ oyún, ọmọ tó wà nínú ìyàwó ẹ̀ á bí ẹ lọ́rùn. Ìgbà tó mọ̀ pé ò ní dúró tánjú ọmọ, kí ló lọ pé wáyé fún? Torí mo wonder ò tẹ́ ṣe dìdìrìn tẹ́ ponú pẹ̀lú ariwo tí gbogbo wa pa. Àwọn tó kù báyìí, wọn ò mọ fate wọn, bóyá adájọ́ kú fún wọn, bóyá adájọ́ ẹ̀wọ̀n gbére fún wọn, wọn ò tí ì mọ fate wọn. So ó sì believe pé a reasonable person kan tún máa ìbọn síta. Adelẹ́kọ̀ adèta ni adèéwu ni. Ẹ̀yìn ń dúró, owó ẹ̀ wà bẹ́ẹ̀, ó sì ń dúró, òun gbọ́ gbogbo story, ó sì ń ṣe pé kìnìkan kìnìkan. Ẹ tètè ẹ dàbò Ìjìnlẹ̀ lórí show, kẹ́ máa pè wọlé burúkú burúkú. Comment, ẹ comment síbẹ̀, you need your money back. Ask for your money. Owó ẹ ní, mú receipt tó fi san, iye tó san, account tó fẹ́ kọ́ dáwọ́ ẹ padà sí, send it to them. Tí wọn ò bá wá dá yín lóhùn, ẹ pariwo síta, ẹ ṣe voice note kókan everybody lára, ká wá mọ bí tá a ti fẹ́ bá wọn bẹ̀rẹ̀ yẹn. Another wàhálà ni. Ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ jinlẹ̀, orí àtà ẹ̀gan ni. Mò ń sọ fún yín, wàhálà máa ṣẹlẹ̀. Ìjìnlẹ̀ dẹ̀ máa wà lára àwọn tá sọ síta, tá sọ wípé òun ò mọ, òun mọ kọ́kọ́ ń pa ẹ̀, òun ò mọ kọ́kọ́ ń pa ẹ̀ o. Bó ṣe máa wá sórí show ni ọ̀rọ̀ tó ń sọ lásán lòun náà believe o. Ẹ má believe ẹ̀, wọ́n jọ mọ everything ni. So ṣó máa gbádùn? Ìwọ ló máa kékún bí tó wà yẹn lọ́tọ̀dọ̀ tèmi o. Láyé kémi kí Yorùbá Nation pariwo kí Dúpẹ́ má gbowó lọ. Ẹ̀yin Yorùbá Nation òtítọ́ jàre, ṣówó tí yín wà bẹ́ẹ̀ ni? Mo trust yín, owó yín ò lè sí bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ yín gbọ́ òtítọ́, òtítọ́ sì sọ yín dòmìnira. Ẹ àwọn tó ṣòfò tẹ̀lé lọ, ẹ jẹ́ kí wọ́n lọ claim owó wọn. Kò jù bẹ́ẹ̀ lọ sí fìní tó. Ẹ̀yin èèyàn mi, ṣe ti wá rí i pé irọ́ tó ń lọ fógún ọdún, òótọ́ ti bá o. Ẹnu tí wọ́n sọ wípé olè ní Ìgbòho, olè ní bàbá Akíntóyè, ẹnu yẹn náà ló tún padà wá sọ síta nísìnyí pé irọ́ làwọn pa ò àti Dúpẹ́. Kódà ó sọ débi pé òun máa gbé àdírẹ́sì ẹ̀ jáde alálàlálá gbogbo ìwé United Nations. Òun náà ó ti fẹnu ara ẹ̀ confirm ẹ̀ wípé irọ́ ni, gèǹjẹ ni, kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀. How market? Ṣùgbọ́n kò sí wàhálà, ẹ ti succeed. Ẹ máa rántí kó tó sọ pé o fẹ́ ṣe kinní kan, máa rántí wípé mo nínú ọlá, òun gangan ló dáná sun movement o. Agbépo lájà Dúpẹ́ wàláì, òun ní kọ́kọ́ ló lè original olè gangan lẹni tó bá gbà á lẹ̀. Òun gangan ni mo nínú ọlá, òun gangan ni bàráwò bá sá ẹ̀ẹ́yò tó bá ń try láti yọ rẹ̀, òun gan ni number one tá a máa kọ́kọ́ kàn mọ́gi àgbélébùú. Wàá ló fẹ́ bẹ́ẹ̀ torí idiot kò realize gbogbo mistake ẹ̀yìn ìṣẹ́ni gbégbégbégbé. Wàá la ẹnu ẹ̀yẹn nígbà tó bá bá ẹ̀ tí gbẹ̀dú bá enter body, wàá lanu, wàhálà ẹ̀ ò lè rí ọ̀rọ̀ tá jáde, òfo wàá tún pàdé ni. Tó ẹ̀yin tèmi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa ìlàjọ mọ gbogbo bí wàhálà ìṣe ṣẹlẹ̀ ní last year. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ńbẹ̀? Ǹjẹ́ inú yín ti ẹ̀dùn? Ẹ bá mi kí bàbá wa Akíntóyè kú oríire, ẹ bá wa kí bàbá wa Sunday Adéyẹmọ kú oríire. Ẹ yọ, ẹ bá wa kí wọn, ẹ bá wa dúpẹ́ pé wọn ò wà nínú sàárè kí àṣírí tó tú. Wọn wà láyé, wọn wà láàyè ńlò lójú ayé wa yìí náà ni ó ní òótọ́ ló padà wá jáde. Wọ́n padà confirm ẹ̀ wípé àwọn parọ́ mọ́ Dúpẹ́ Onítìrí ló ní kan parọ́ mọ́ bàbá Akíntóyè àti Ìgbòho pólè ni wọ́n àṣedúpẹ́ gangan ló lè. Má gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel mi. Mi ò lè dá ṣe o. Ẹ ṣeun gan ni. Ẹ sì má gbàgbé láti máa bá mi pín ètò wọ̀nyí. Ẹ máa bá mi thumb up àwọn fídíò wa, ẹ sì máa bá mi pín ètò náà. Ẹ ṣeun gan ni o. Ire o.